Breaking news, this is an emergency breaking news. Ọmọ Yorùbá, èyí jẹ́ ìròyìn ní yàjóyàjó tó nídìí kí a sọ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Now, àwọn ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ lẹ́nu mi yìí, ó jáde látọ̀dọ̀ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ bá wa share fídíò yìí fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, torí pé kí ni bàbá rán wa sí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé lórí nǹkan mẹ́ta àbí mẹ́rin kan tó ní ká sọ síta. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ jẹ́ ká share fídíò yìí. Bàbá dẹ̀ ṣe ń share, ẹ jẹ́ ká máa kọ síbẹ̀, ká máa àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí, tí bàbá wa ní ká sọ yìí, ẹ bàbá wa dáhùn ẹ̀ sí comment section. Lálàkọ́kọ́, bàbá wa ní kí a kọ́kọ́ kí bàbá wa Ọba Olúbàdàn tó wàjà, ìyẹn bàbá wa Ọba Olúbàdàn tìlú Ìbàdàn, tó jẹ́ Olúbàdàn báyìí báyìí, tó gbéṣẹ̀, tó jẹ́ ọkùnrin takuntakun, tí wọ́n dẹ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà nílẹ̀ Yorùbá. Gbogbo wa náà la mọ ipa tí bàbá wa yìí kó lórí wípé kí Fúlàní má gbalẹ̀ Yorùbá, tó jẹ́ pé èmi ọmọ yín màá sọ méjì àbí mẹ́ta níbẹ̀. Tẹ́ bá rántí, lẹ́yìn ọjọ́ 3 yìí tí bàbá wa jọba, wọ́n ti yọ sẹ́ríkì bíi mẹ́ta. Wọ́n ti yọ àwọn sẹ́ríkì tó wà nípìnlẹ̀ Ìbàdàn. Wọ́n jẹ́ kó mọ̀ wípé baálẹ̀ ló máa wà níbẹ̀, kò ti sẹ́ríkì. Bàbá wa ṣe yẹn. Tó bá dẹ̀ ti rí any form of activities táwọn Fúlàní tó fẹ́ fìyà jẹ ọmọ Yorùbá, bàbá yìí ò kì í gbà. Ọ máa ń dúró tán ni pèsè lójú ayé àwọn o, ìyà ò gbọdọ̀ jẹ ọmọ Yorùbá. A dẹ̀ tún fàsìkò yìí kí gbogbo ìdílé wọn, wọ́n kó àtẹ̀mọ́ra. May his soul rest in peace. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kí bàbá wa kọ sí comment section wípé bàbá wa Olúbàdàn, may his perfect soul rest in peace. Ọlọ́run wà ní jẹ́ kí ikú wọn púpọ̀ lọ bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, ikú wọn yìí ẹ́ nígbà tó bá bá déwájú Olódùmarè, Ọlọ́run ọba ṣẹ̀dá, ọba adẹ́dá, á tẹ́wọ́ gbà wọ́n, á dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, torí pé kí ni bàbá yìí, wọ́n dúró ti ọmọ Yorùbá pọ̀, wọ́n dúró ti ọmọ Yorùbá pọ̀, wọ́n dẹ̀ dàgbà, wọ́n dàgbà dáadáa. Mi ì gbọ́dọ̀ sọ ju tó yẹnu mi ò gbà. Wọ́n dàgbà dáadáa tí gbogbo wa dẹ̀ mọ̀. Wọ́n dẹ̀ ṣe gbogbo nǹkan tí èèyàn ń ṣe láyé náà ni bàbá yìí ṣe, ṣùgbọ́n wọ́n rí dájú wípé sẹ́ Fúlàní ò kó Yorùbá lẹ́rú. Nǹkan táwa fẹ́ máa sọ nípa àwọn ọba wa nìyẹn. Wọ́n wà láyé o, wọ́n tún wàjà ní o. Nísìnyí, bàbá wa Olúbàdàn, ìtàn wọn ò lè tán, ìtàn wọn kò lè tán lẹ̀ Yorùbá, torí pé wọ́n máa sọ wípé lásìkò tí ọmọ wọn Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tó ń jà lójú méjèèjì pé kílẹ̀ Yorùbá lè dá dúró, ó ti wà nù tàn báyìí wípé bàbá yìí, àwọn náà, ìwọ̀nba tí wọ́n lè ṣe, wọ́n ṣe. Gbogbo àwọn Fúlàní sẹ́ríkì tó yí wọn ká, wọ́n ṣe kí ni? Wọ́n sọ gbọ́n di baálẹ̀ ọmọ Yorùbá, wọ́n yọ gbogbo àwọn Fúlàní yẹn kúrò, tó jẹ́ nǹkan tí ó jẹ́ kí ọba nílẹ̀ Yorùbá kó lágbára láti ṣe níbikíbi. Ṣùgbọ́n nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ọba tó wà ń ta ń sìn kọ́sàfèmí náà jọba, kémi náà jọba, kí lè jẹjẹkújẹ, kí lè lọ máa jí wúrà àti fàdákà ìlú kó. Ìyẹn kọ́ nìkan tó yẹ kó máa sọ nípa àwa ọba. Ṣùgbọ́n àwọn ọba kan la gbọ́ tọ́nà ti tì mọ́lé l'Amẹ́ríkà báyìí tí wọ́n lọ lu jìbìtì. Mi ìfẹ́ dárúkọ àwọn ọba yẹn, wọ́n ọ́ tó márùn-ún sí mẹ́fà tó yẹ pé tó bá gbé góòlù sọ́rùn báyìí, á fẹ́ máa kanlẹ̀ lẹ̀. Ládùúgbò bí a ṣe ń jẹ́ àwọn ọmọ Yorùbá, àwọn bàbá yìí, wọ́n flaunt wealth, wọ́n live luxury life. Torí pé kí ni? Torí pé wọ́n ti lọ lu jìbìtì nílùú Amẹ́ríkà, wọ́n gba dọ́là, wọ́n parọ́ pé àwọn kan wà tí ìyà ń jẹ tó ń ṣiṣẹ́ fáwọn, àwọn fẹ́ san salary gbogbo wọn. Ẹ dẹ̀ mọ̀ pé ìjọba Amẹ́ríkà, wọn ò fẹ́ gbọ́ pé ìyà ń jẹyàn, wọn ò fẹ́ gbọ́ pé ebi ń pààyàn, wọn ò fẹ́ gbọ́ pé èèyàn wà cheated. Ẹ mọ̀, gbogbo wọn tó gbà lọ́wọ́ ìjọba Amẹ́ríkà is about $5 million, more than that. Lọ́ba ìgbà ó wá borúkọ àpèrè yẹn jẹ́. Mo bẹ̀ gbogbo ẹ̀yin afọbajẹ tẹ́ wà nílùú tí àwọn tí ọba tí wọ́n ṣèkọ́ yìí ti wá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bá tún fẹ́ fi jọba nísìn, ẹ máa wò wọ́n fínífíní. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Ifá máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká fi òpin sí ká máa fowó jọba. Ẹ jẹ́ ká fòpin sí ẹni tí ó bá ká máa fara lóyìnbó jọba. Ẹ jẹ́ ká fòpin sí pé torí owó la ṣe fi wọ́n jọba. Rárá o. Olórin kan táwọn kan máa ń kọ tí ò lè jẹ́ kó máa kọ orin yẹn lẹ̀ Yorùbá, wọ́n á ní ẹ Ifá tó bá fi tálákà jọba, ẹ̀rùn fàgọ́ máa gbẹ kìíní kan. Ẹ mọ̀, gbogbo àwọn kan yóò make sense.
Torí pé kí ni? Tẹ́yìn bá tẹ́yìn afọbajẹ, tẹ́ bá gbowó sápò, táwọn arábí ìwà ìjọba tán, ẹ wo tó máa ń fojú ìlú yẹn rí. Number one, owó tí wọ́n fún gbogbo yín, wọ́n á kọ́kọ́ wá gbogbo ọ̀nà láti recover ẹ̀. Ọba tó ná bí i 500 million kó tó jọba, ẹ wá ní ó dórí àpèrè tán, ó ń gbélé ìlú tà, kò ṣe wá níta. Tí ò bá tàbí ló ti fẹ́ rówó. Ṣé salary tí gọ́ọ̀mẹ̀ntì ń fún sótó yẹn tí wọ́n lè fún? Kò lè gba 500 million tó máa fi kú ní wọ́n ìjọba àsálárì. Mi wà lè sọ tó bá gbéṣẹ́ fún mi, bá wa mú lágbájá báyìí, bá wa ṣe báyìí, ìyẹn yàtọ̀. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹ̀ka bọ́ sí ìpele kejì. Ìpele kejì òun ni ti bàbá wa Ládọjà, bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ní kí kéyí sílé sílé, torí pé kí ni? Ẹ̀yin ni gbogbo wa nígbàgbọ́ nísìn pé oyè Olúbàdàn kàn. A dẹ̀ mọ̀ pé gbogbo ti ń jẹ tọlọ́run, tẹ bá débẹ̀, orí yín láti máa gba Yorùbá Nation. Gbogbo ti ń jẹ tọlọ́run, ẹ máa wà ń bẹ̀, a máa gba Yorùbá Nation. A dẹ̀ tí wọ́n fẹ́ bẹ̀yìn pé kẹjọ̀ọ́, ẹ bá wa wo àwòkọ́ṣe àti ẹ̀mọ̀ pé Yorùbá nonsense. Ẹ bá wa wo àwòkọ́ṣe bàbá wa Olúbàdàn, tó jẹ́ wípé gbogbo nǹkan tó ń protect culture Yorùbá ló ń protect. Wọ́n dẹ̀ protect àwọn ọmọ Yorùbá, wọ́n dẹ̀ protect orí àpèrè ilẹ̀ Yorùbá kó má bọ́ sọ́wọ́ Fúlàní. Yes, bàbá yẹn ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ jù bẹ́ẹ̀ lọ nípa yín. Bàbá mi olóyè Sunday Igboho ràn mí gbogbo eléyìí, ìlú ìkíní mò ń sọ eléyìí. Wọ́n kọ̀ ní ká kíyìn ni pé ẹ kú múra sílẹ̀, pé lágbára Ọlọ́run, orí yín láti máa gba Yorùbá. Nítorí sọ nìyẹn, ṣùgbọ́n èmi wọ́n á fi tèmi kún ni pé kẹ́ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ṣe ju bí àwọn bàbá yẹn ṣe ṣe lọ, torí tẹ bá bá wa ṣe bẹ́ẹ̀, ó máa dá gan, ó máa dá gan. Tẹ bá ṣe bẹ́ẹ̀, ó máa dá gan. Tílẹ̀ Yorùbá gba òmìnira, gbogbo wa bọ́ nínú ìyà, a bọ́ nínú ikú òjijì. Ọlọ́run dẹ̀ ṣe. Ẹ mọ̀ ọmọ yín dáadáa, olóyè Sunday Igboho, ẹ mọ̀ wọ́n bẹ́ẹ̀ ní mo wú. Ẹ mọ̀ pé wọn ò ní sí nídìí nǹkan tí ó bá ṣe òtítọ́. Ẹ mọ̀ pé tí ó bá sọ́nà ní Yorùbá Nation, olóyè Sunday Igboho ní máa tọ̀. Ìdí nìyẹn tẹ̀sí gbọ́dọ̀ dúró tàwa ọmọ yín. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ó yé yín dáadáa. Ẹ mọ̀ pé kò sí nǹkan tó dàbí kí Yorùbá dá dúró. A mọ̀ pé ìníwà agbára àti pé kí Yorùbá dá dúró lọ́wọ́, ṣùgbọ́n ẹ lágbára tẹ́ lè fi ṣe àtìlẹ́yìn fún wa. Ẹ ṣàtìlẹ́yìn fún àwa ọmọ yín. Bàbá wa ní ọmọ yín la jẹ́. Ẹ má fìgbà kọ̀ọ̀kan fi wá sílẹ̀. Ẹ bá dórí àpèrè Olúbàdàn, àdẹ̀bọ̀pẹ́ mi yín á gùn lágbára Ọlọ́run. Ẹ pẹ́ fún wa, a ní gbọ́ kú yín báyìí, gbogbo tí ń jẹ tọ́lọ́run. Ṣùgbọ́n ẹ má fọ̀rọ̀ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ṣeré sà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, òun wà ó jẹ́ orí tí yín láti máa gba Yorùbá Nation láìpẹ́ ìdẹ́. Gbogbo ti jẹ tọ́lọ́run. Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ti made history nìyẹn. Ó tó nípa pé mo bọ́ sí ìpele kẹta, ẹ yà sáré dẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea nìyẹn, nọ́mbà wọn nìyẹn. Ìwọ tí kò ọmọkùnrin ẹ bá kéré tó lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀, Ìwọ tó yẹ kó fẹ́ àdòdùn, ìwọ tó fẹ́ pẹ́ lórí ẹ̀, ìwọ tó fẹ́ máa kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tàbí ìwọ tí ọmọkùnrin yẹn kéré tó fẹ́ kó tóbi ju size tó wà yẹn lọ láàrin few days ẹ, tó lè máa wà natural, tó máa jẹ́ natural herbs, tó ní ní any chemical, tó ní ní anything tó yẹ kó lè ní side effect, ẹ pè Láàólà Bitter Tea. Ẹ bá rẹ tó ní prostate cancer, arthritis, rheumatism, cancer, ulcer, any type of tea tẹ́ mọ̀ pé ó wà curable, ẹ pè Baba Láàólà Bitter Tea. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mo lè fọwọ́ wọn sọ̀yà. Now back to our business. Ọmọ Yorùbá, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dì. Àwọn fídíò tó ń bọ́ sí wa lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò dá o. Ní ohun táwọn Fúlàní wọ́n ṣà ń tì wá, àwọn Fúlàní ń tì wá ká ṣáà lè spark. Tá bá wá spark tán, wọ́n wá ní ṣe pé jàǹdùkú ni wọ́n. Ó mà ṣe o. Kó tó di pé mo bọ́ sí pé ìdí kẹta, ẹ kà sáré kà polówó ọjà sí.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, yìí nìyẹn wa. Nọ́mbà bàbá Máyégún òun lẹ ti rí yẹn. Ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ gbàwé ìgbélú, ẹ lórí ọkọ, ẹ lórí aya, ẹ fẹ́ dira, ẹ fẹ́ dọmọkùnrin, ògùn tajà, àfàrò, awọ́rò, anything, olórí ọkọ ni, olórí aya ni, anything tó mọ̀ pé spirituality lè cure, ẹ pè wọ́n. They operate and deliver all over the world. Ọmọ Yorùbá, ẹ má fọ̀. Ẹ fẹ́ tẹfá ni, ẹ fẹ́ dífá ni, ẹ fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀ ni, ẹ fẹ́ ṣògùn tajà ni, iṣẹ́ àánú ni, a lot of things tẹ̀lé ronú kàn, ẹ fẹ́ solution, ẹ pé bàbá Máyégún. Nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ lè má gbàgbé kèmí ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. Ẹ má gbàgbé láti fún wa ní support. Studio project wa sì ń lọ, ẹ support wa. We need more support from the people. Kẹ̀lẹ́ bá pín fídíò yìí. Ohun tó bá jẹ́ opinion yín, ẹ bá kọ sí comment section. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀.